Mind you, I said avoid missionary style now. You are heavy. Missionary style will not work. Daddy and mommy will not work. Try the sideways. Tá à ń pè ní bẹ́gbẹ́ wọ̀. Try doggy. That's okay. Ẹgbẹ́ yẹn wà okay. Yẹn máa ń wà okay. Try that, try doggy. And I tell you, you can also try jókòó too. Yes, jókòó too will work. If you kò tí sẹ́ni tó sanra jù nínú yín.
Yeah.
No.
Yeah ni.
This is where the baby is. This is where the baby is. This is the cervix. No matter how long your gbola is, no matter how big the gbola is, it can never enter here.
It will not enter.
Ibi tó máa dé náà rè, kò sí bó ṣe lè tóbi tó, kò sí bó ṣe lè gùn tó, kò lè ever wọnú uterus lọ bá ọmọ. Mo mọ̀, I know. So this, yes, orí ẹ pé ọmọ sálẹ̀, wọ́n máa ṣeré lọ, wọ́n mojú, àwọn ọmọ ẹni respect, àwọn ọmọ ẹni respect. Ẹ wò, ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá ń pàtẹ́wọ́ fún. Àwọn ọmọ yẹn ní respect. Wọ́n mọ̀ pé daddy, wọ́n mọ̀ pé daddy ti ń bọ̀.
Wàhálà òótọ́ ni wọ́n máa yí kúrò ńbẹ̀.
Wọ́n mọ̀ pé daddy ń bọ̀.
Òótọ́ ni ọmọ máa yí kúrò ńbẹ̀ ni.
So wọ́n wá ṣeré lọ.
Àṣẹ Ọlọ́run náà. Wọ́n máa yí kúrò.
Orí ẹ pé. So àwọn ọmọ yẹn understand. So don't stress yourself anymore. Stop stressing your husband. So I'm going to clap that thing down. Kó rẹ̀ kọjá sí ìjọ. Kó rẹ̀ kọjá sí ìjọ. So you are going to take this as take home. You can take tí n bá ti ń gan 10 10 nìkan, yes. Come on. 3, 5, 7, 8. Take it 8 8. Oh yeah. Take it 8 8 8 8. Ẹ máa pass it. So take it home and use. Now, hello. Tá a bá ti lò tán, ẹ má worry. Come back for another one.